Ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dórí àlééfà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbàlù gbàjọ pé ìjọba tuntun náà yóò jẹ́ ìtura. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n ń jẹ lẹ́nu lákòókò ìpolongo ètò ìdìbò nígbà náà, tí wọ́n sì ń sọ káàkiri níbi gbogbo tí wọ́n bá ti lọ polongo ìbò ní wípé ẹ lọ fọkàn balẹ̀, ohun gbogbo máa padà bọ̀ sípò. Tinubu ṣèlérí pé iye owó epo bẹntiróò yóò wálẹ̀, ìwà àjẹbánu á rodò lọ mumi, òpin yóò dé bá gbogbo ìjínigbé àti àìsí ètò ààbò, gbogbo ẹ̀ pátá yóò dohun ìgbàgbé. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ìjọba tó wà lórí àlééfà yìí kò tẹ̀lé ọ̀rọ̀ wọn, níṣe ni wọ́n fẹnu yẹran sáwo fáwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ó kù ìwọ̀nba ọjọ́ díẹ̀ kí ó pé ọdún kan tí ìṣàkóso tó wà lórí àlééfà ti ń tukọ̀ orílẹ̀-èdè yìí bọ̀, síbẹ̀ nǹkan ò fararọ. Ó fẹ́ẹ́ dàbí ẹni pé níṣe ni nǹkan túbọ̀ ń le koko sí i. Ìrẹsì kò ṣeé kọlù, gàárì tó jẹ́ ohun tá a tún ń pèsè nílẹ̀ wa ti wá di iwin eégún, ìlú ò fararọ. Ọmọ olódò idẹ ṣé kò ti fẹ́ẹ́ fi odó ọ̀hún fọ́ ìlú báyìí? Láti bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn làwọn awakọ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa tò lọ́wọ̀ọ̀wọ́ láwọn ilé epo káàkiri orílẹ̀-èdè yìí. Èrò rèé lójú pópó, kò sí mọ́tò láti wọ̀. Àwọn ìwọ̀nba tó tún ṣiṣẹ́ ń gbé owó gegele lé orí owó ọkọ̀ látàrí ọ̀wọ́ngógó tí wọ́n ra epo. Púpọ̀ àwọn ilé epo yìí ló wà ní títì pa. Àwọn ìwọ̀nba tó tún ṣí, wọ́n ń tà á ní 1,000 náírà fún jálá epo kan. Àwọn ẹlòmíín ń tà á ní 900 náírà, yàtọ̀ sí 610 náírà tí wọ́n ń tà á tẹ́lẹ̀. Bákan náà lọ́kàn àwọn èèyàn ò balẹ̀, kò sí oorun àsùndọ́kàn, kò sí oorun àsùnforílóṣùká mọ́ látàrí ìpèníjà ètò ààbò. Àwọn Fúlàní kò jẹ́ káwọn àgbẹ̀ sinmi, wọ́n sọ ara wọn di kòkòrò tí ò jẹ́ kí wọ́n gbádùn obì tó gbó. Wọ́n sọ ara wọn di ta ló fẹ́ẹ́ mú mi, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Bí wọ́n ṣe ń fẹran jẹko, ba erè oko àwọn ẹni tí wọ́n ti ṣe làálàá jìṣẹ́-jìyà dáko, bí wọ́n ṣe ń daran fi bà á jẹ́ ni wọ́n ń jí àwọn èèyàn gbé gbowó, wọ́n tún ń dá ẹ̀mí ọ̀pọ̀ àwọn èèyàn légbodò nílùú tó lọ́ba tó níjòyè, nílùú tí kálukú tó ní àǹfààní àti ẹ̀tọ́ lábẹ́ òfin. Púpọ̀ àwọn tí wọ́n pa yìí ló jẹ́ àwọn ọmọ ilẹ̀ káàárọ̀-oòjíire. Èyí ló fà á tí àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá fi ń pè fún ìdádúró ilẹ̀ Yorùbá láti lè gba òmìnira, torí wọ́n rí eléyìí gẹ́gẹ́ bí pípa ẹ̀yà kan run ni. Láìpẹ́ yìí la ṣàfihàn ìṣẹ̀lẹ̀ kan nípa bí àwọn Fúlàní ṣe kọlu abúlé kan nípìnlẹ̀ Ògùn níbi tí wọ́n ti fẹ́ràn ba oko àwọn àgbẹ̀ níbẹ̀ jẹ́. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó dunni wọnú eegun pé àwọn elétò ààbò kò rí ohun ṣe sí ọ̀rọ̀ náà, tó tún fi di wípé àwọn Fúlàní yìí tún lórí láyà, wọ́n tún láǹfààní láti padà lọ sí abúlé yìí lẹ́lẹ́ẹ̀kejì láti lọ ṣọṣẹ́ lóru mọ́jú. Ṣé ò gbàgbé nípa bí àwọn Fúlàní ṣe dẹ́mìí àwọn ọba aláyé ilé wa mẹ́ta légbodò nífọ̀nà-fọ̀ṣun láìpẹ́ yìí nínú ọdún tá a wà yìí? Níbo lọ̀rọ̀ náà dé dúró kò yé ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ la gbọ́ nǹkan kan lórí ibi tí ọ̀rọ̀ náà dé nípa àwọn tí ọwọ́ tẹ̀ wípé wọ́n lọ́wọ́ nínú àwọn ìwà yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé bákan náà pé àwọn Fúlàní darandaran yìí tún jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n tún pa awakọ̀ ọkọ̀ ilé ẹ̀kọ́ náà. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé? Ẹ wò ó, èyí tó wà ńlẹ̀ yìí ó gàgàrà, wàhálà ńlá tún ti bẹ́ sílẹ̀ o. Nǹkan ò fararọ mọ́ nílùú Màyá, ìyẹn ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìbàràpá. Láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn làwọn Fúlàní agbébọn tí wọ́n ti sọra wọn di darandaran ti ń ṣòro bíi agbọ́n nílùú náà. Wọ́n ń ṣohun tó wù wọ́n, wọ́n ń pa àwọn èèyàn bíi ẹní pẹran. Àwọn olùgbé agbègbè yìí ló ké gbàǹjarè síta tí wọ́n sì fi àwọn nǹkan ṣọwọ́ sí wa lójú òpó WhatsApp ìyẹn ní iléeṣẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ti lé lọ́sẹ̀ 2 tí àwọn èèyàn agbègbè yìí ti forí lóṣùká gbẹ̀yìn. Wọ́n ní inú ọgbà kan tí wọ́n ń pè ní Satek ní àwọn Fúlàní náà faraṣoko sí, tí wọ́n sì ń sọ̀kò ìbànújẹ́ sáàárín ìlú. Àwọn ará ìlú yìí jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti pa àwọn èèyàn sínú ìlú náà. Kò tán síbẹ̀, níbi tí ààyè tún gbà wọ́n dé, wọ́n lọ sí ojú òpópónà márosẹ̀ láti lọ jí àwọn èèyàn gbé lẹ́yìn tí wọ́n ti ń wọlé máwọn èèyàn nínú ìlú pa wọ́n bí ẹní pẹran. Wọ́n jí àwọn èèyàn 14 gbé Lára àwọn 14 ọ̀hún, wọ́n pa èèyàn 12. Àwọn elétò ààbò tó lọ sí ibùba wọn yìí ló jẹ́ kí wọ́n rí àwọn mẹ́fà nínú àwọn tí wọ́n ti pa, tí òkú àwọn mẹ́fẹ̀ẹ̀fà sì wà nílẹ̀. Lára àwọn tí wọ́n jí gbé tí wọ́n ti rán lọ sọ́run ọ̀sán gangan ni arákùnrin kan tí wọ́n ń pè ní Ìforítì tí ó ń gbé nínú ìlú Màyá tí wọ́n wọlé lọ gbé nínú ilé rẹ̀. Wọ́n jí arákùnrin Ìforítì yìí gbé, wọ́n jí ìyàwó ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ gbé pẹ̀lú, tó fi mọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ tó wà lọ́dọ̀ ẹ̀ lákòókò tí wọ́n kà mọ́nú ilé. Méjì lára àwọn èèyàn náà jàjàbọ́, ṣùgbọ́n wọ́n pa méjì lára wọn, tó fi mọ́ obìnrin aláboyún kan tí wọ́n pa tòun toyún inú rẹ̀, ìyẹn ìyàwó arákùnrin Ìforítì náà. Arábìnrin ọ̀hún ló jẹ́ aboyún moṣù mámọjọ́, ṣùgbọ́n àwọn ọ̀dájú ìkà èèyàn darandaran yìí má dẹ́mìí arábìnrin yìí légbodò. Ó ṣeni láàánú pé nígbà tí wọn yóò fi rí òkú arábìnrin náà, kò ṣeé sọ, ọ̀rọ̀ kọ sísọ. Kò lóǹkà àwọn èèyàn ló ṣì wà nílé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́, tí wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Bákan náà ni wọ́n tún pa arábìnrin kan tó ń wa ọkọ̀ lọ jẹ́jẹ́ ara rẹ̀ lópòópónà márosẹ̀. Lẹ́yìn tí wọ́n jí i gbé tí wọ́n gba owó, wọ́n tún dá ẹ̀mí arábìnrin yìí légbodò. Àwọn ará ìlú yìí jẹ́ kó di mímọ̀ pé àpapọ̀ àwọn èèyàn tí wọ́n ti pa ti di 20 báyìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa kẹ́ ẹ dẹ̀ wò fọ́nrán kan tó tẹ̀ wá lọ́wọ́ ní ìkànnì Yorùbá Gidi TV nípasẹ̀ ojú òpó WhatsApp nípa ìjínigbé, nípa ìjì, rògbòdìyàn, wàhálà àti rúgúdù tó ń wáyé nílùú Màyá tó jẹ́ apá ìlà oòrùn àríwá Ìbàràpá, léyìí tí wọ́n fi ń pè fún ìjígìrì pé káwọn ọmọ Yorùbá má sun àsùnpìyè, káwọn ọmọ Yorùbá àti àwọn elétò ààbò nílẹ̀ káàárọ̀-oòjíire jí gìrì lórí ọ̀rọ̀ ètò ààbò torí ó tún ti ń rúgbó bọ̀ báyìí. Kí àwọn Àmọ̀tẹ́kùn má káwọ́ bọ̀tán àti iléeṣẹ́ ọlọ́pàá láwọn ìpínlẹ̀ gbogbo káwọn náà fi kún iṣẹ́ ọwọ́ wọn, kí àwọn Àgbẹ̀kọ̀yà kí àwọn náà má sàsùnpìyè, kí wọ́n dìde sọ́rọ̀ yìí torí àrùn tó bá ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́ya ló ń ṣe. Káwọn gómìnà gómìnà nílẹ̀ Yorùbá túnra mú, káwọn adarí ẹ̀sìn, adarí ìletò, àwọn baálẹ̀ lábúlé àti láwọn ìletò gbogbo dìde sọ́rọ̀ yìí, kí wọ́n tún ìjókòó jó láti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá. Káwọn ọba aláyé wa gbogbo kí wọ́n dìde wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí bí àwọn aráabí ẹni ibi tún ṣe jí láti tún máa rú omi àlàáfíà tó ti ń tò, kí wọ́n má káwọ́ bọ̀tán káwọ́ lẹ́rán, kí wọ́n dìde láti gbéná wojú wọn, nítorí bí a bá tètè múra ó ṣeé ṣe kómi kó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Tó gbogbo ilé, ẹ káàsán, gbogbo ibikíbi tó ní kálukú bá wà. Ṣùgbọ́n wàhálà ń ṣẹlẹ̀ ní Màyá o, tí í ṣe Ìbàràpá East Local Government. Wọ́n tún lọ sí express, wọ́n tún lọ jí àwọn èèyàn kó. Wọ́n kó èèyàn 14 out of 14 tán kó lélẹ̀ bọ́nà àlàáfíà. Wọ́n ti pa 12. Àwọn security tó lọ síbẹ̀, wọ́n ṣe rí èèyàn mẹ́fà nínú àwọn tán ti pa. Wọ́n wọ ọ̀dọ̀ wọ̀lú Màyá ń bẹ̀ yẹn, wọ́n gbé máa nǹkan ìforítì lórúkọ máa yẹn, wọ́n kó ìyàwó ẹ̀, wọ́n kó àwọn ọmọ ẹ̀, àwọn èèyàn mẹ́fà wọ́n kó pẹ̀lú ọ̀rẹ́ ń bẹ̀. Àwọn méjì jàjàbọ́ nínú àwọn mẹ́rin tó kù. Ọlọ́run fẹ́, wọ́n tún ti pa méjì nínú wọn. Wọ́n pa obìnrin kan toyúntoyún nínú tí ìyàwó ìforítì yẹn.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV Òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.